Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Àgúndí gidi ayé. Àgúndí gidi ayé. Glory be to the Lord in the highest. Glory be to the Lord in the highest. Everybody shout hallelujah. Oh yeah, shout hallelujah. Oh, shout hallelujah. Okay, I say, yo, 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 ké hallelujah. Ọmọ ìgbàlà, ké hallelujah. Ìrẹsì wá sí Jésù lónìí, ké hallelujah. Mo gbàdúrà, orin hallelujah kò ní tán nínú ilé wa. Orin hallelujah kò ní tán nínú ìjọ yìí. Nínú ayé ẹnìkan kan wa, orin hallelujah ò ní tán níbẹ̀. Ẹ jẹ́ kí a jókòó. Mo fi àkókò yìí dúpẹ́ lé ọwọ́ Ọlọ́run. Ọlọ́run ìgbàlà wa. Ọba tó mọ̀ wá tó mọ̀ wá. Ọlọ́run alárinà májẹ̀mú. Abániṣẹ́ má gbẹ̀jẹ́. Ọba kan lánàá, lónìí, lé ọjọ́ gbogbo. Mo gbàdúrà lábẹ́ ọ̀rọ̀ ọ̀fẹ́ ìpè àti ètíṣe ọpẹ́ yìí. Olú ìjọ mímọ́ kó fi ayé mi àti ẹ̀yin ṣe bùgbé. Kó fi ilé ayé wa ṣe bùgbé. Kó fi ilé àti ìjọ wa ṣe bùgbé. Arákùnrin, arábìnrin, bàbá àti ìyá mi, ẹ̀gbọ́n àti àbúrò. Nígbà tí wọ́n ka ẹ̀kọ́ kìíní fún mi, tí wọ́n ka ìkejì pẹ̀lú, ohun tí mo rí mú níbẹ̀ ni pé o lè rọrùn wọ̀. Rẹ̀ lọ́wọ́ ẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ pé ṣé wàá rọrùn wọ̀? Wà á rí pé kò lè dá ẹ lóhùn, ó ń ṣe ló tún máa bì wọ́n náà. Torí kò dájú, kò ṣú ọ̀pọ̀ máa rọrùn wọ̀. Tún bèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé wàá rọrùn wọ̀? Olùṣọ́ fúnra ẹ̀ ò ṣú ọ̀pọ̀ máa rọrùn wọ̀. Olùṣọ́, ṣé ẹ máa rọrùn wọ̀? Hallelujah bàbá.
Hallelujah.
Ṣé ẹ̀yin máa kú re? Ẹ̀yin ọkùnrin, ṣé ẹ máa kú re? Ó dá yín lójú. Àwọn obìnrin lè má wà sọ. Ẹ̀yin obìnrin, ṣé ẹ̀yin máa kú re?
Pẹ̀lú sẹ́wọ́ wa.
Ẹ̀kọ́ kìíní àkọ́kọ́, ẹ bá mi kà.
Ẹ gbọ́, ẹ̀yin ènìyàn mi.
Ẹ̀yin ènìyàn mi.
Èmi ó sọ̀rọ̀.
Tẹ́tí sílẹ̀ kó gbọ́ tí mo fẹ́ sọ.
Ká.
Èmi ó sọ̀rọ̀.
Ẹ̀hẹ́n.
Èmi ó sì jẹ́rìí sí ọ. Èmi ni Ọlọ́run, àní Ọlọ́run rẹ. Èmi kì yóò bá ọ wí nítorí ẹbọ rẹ. Ọrẹ ẹbọ sísun rẹ wà níwájú mi nígbà gbogbo. Èmi kì yóò mú akọ màálù láti ilé rẹ jáde tàbí òbúkọ nínú agbo ẹran rẹ. Nítorí gbogbo ẹran igbó ni ti èmi.
Ó tó. Ìwà agbéraga ọkàn. Ṣé ẹ mọ̀ pé ṣé èmi mo kàwé yìí? Ìwé yẹn jẹ́ ìwé tẹ̀ka aláyé pé ìwé Prophet Akíngbùlúgbé àbí? Ẹ sọ̀hún. Kú ọ̀ka. Kí ìwé ta ló ìwé wo lẹ́yìn kàṣà?
Bíbélì ìwé ayérayé.
Ṣé Bíbélì ni? Ẹ ó lè ṣe Bíbélì orúkọ mi láyé nínú Bíbélì. Ó lè ṣe Akíngbùlúgbé chapter Akíngbùlúgbé wẹ̀ kàyẹ̀rí àbí?
Ìwé àwọn àgbà.
Ìwé àwọn àgbà.
Ìwé àwọn àgbà. Ìwé Dáfídì orí
So Ti Dáfídì ni.
50. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe Akíngbùlúgbé.
Rárá.
Gbọ́ kó ní wọ́n fẹ́ mọ́ náà. Ọlọ́ kí wo náà yìí wo fẹ́ mú dá Ọlọ́run lọ́lá.
Ọpẹ́ ni ìbẹ̀rẹ̀.
Arákùnrin kan bèrè náwó ẹ̀.
Ìjẹ̀fà ìdìtọ́.
Àyìn kí mo rí yóò jù ju yóò ju yẹn yóò tó lè fọ̀ fún bẹ́ẹ̀ yóò ju nígbò ń dáhùn ó jọ Ọlọ́run orí yóò jù ú ní ó ṣùgbọ́n ó jọ Ọlọ́run lè fọ̀ fún ẹni ó jẹ́ rí ọ̀nà yóò jù ú lọ. Ó ti yé ọba yìí wo orí ọ̀nà yóò jù ẹ́ ṣùgbọ́n ọ̀nà yẹn ìhọ́nà jù ẹ sọ Ọlọ́run kó rò pé ó lè gbé Ọlọ́run ókè náà wọ̀ yìí àdúrà ẹ òun ó jẹ́ lójúmọ́ ni ẹ sọ
Orí ọ̀fẹ́ Ọlọ́run ni.
Ẹ àwọn tí màá fẹ́ ìsàlẹ̀ ọgbàdúrà yìí ó lè ṣe àwọn ọmọ yóò gbàdúrà jílẹ̀ fi mọ́. Olúwa jẹ́ kílẹ̀ mọ́, Ọlọ́run jẹ́ kílẹ̀ mọ́, Olúwa jẹ́ kílẹ̀ mọ́, Olúwa. Àdúrà yẹn dẹ̀ gbà wẹ́rẹ́ ilẹ̀ dẹ̀ mọ́ àbí bẹ́ẹ̀ kọ́ ẹ sàlẹ̀ ọgbà.
Orí ọ̀fẹ́ la rí gbà.
Ókè atẹ́gùn kan ẹ fẹ́ rí ẹrí ẹ bá àwọn ẹ̀mí náà yìí ni kí àdúrà wọ́n gbà ju ọmú kírètì afẹ́fẹ́ yẹn. So it's not you. Then níbo ni ìgbéraga kan ti wá? Níbo ni èmi ni mo wà níbẹ̀ ti wá? Níbo ni láìsí èmi kò sí anybody tó fẹ́ ṣe? Níbo ló ti wá? Wẹ́ẹ̀ lábẹ́tẹ̀ kùmọ̀. Mẹ́mà bẹ́ẹ̀ ó gbọ́ kálẹ̀ tó bẹ́ẹ̀. Wẹ́ẹ̀ lábẹ́tẹ̀ kùmọ̀. Jẹ́ lára ọjọ́. Ọlọ́run mọ̀ ẹ́. Dámọ̀ òun. Sọ́lọ́run mọ̀ ẹ́. Wọlé fọ̀rọ̀ fún mọ̀ ẹ́. Àwọn ọ̀nà yẹn, èyí Ọlọ́run mú mọ̀ ẹ́. Máa kọ́ 18 jáde náà Bíbélì. Gbogbo bá kàtà wá rí pé ó Ọlọ́run ẹ̀ tí ẹ mọ̀ mí. Èmi ẹ̀ làkàkà jí lè mọ Ọlọ́run ni. Ìrẹ́ ló ní láti làkàkà láti mọ Ọlọ́run. Ọlọ́run ò mọ̀ ẹ́. Ó ní ta ní ènìyàn tí Ọlọ́run fi kíyèsí? Ìwọ sáà ní onírẹ̀lẹ̀ ju kí ni o? Ju Ọlọ́run lọ, ju àwọn áńgẹ́lì lọ. Oore ọ̀fẹ́ lórí gbà. Oore ọ̀fẹ́ ni mo rí gbà. Oore ọ̀fẹ́ lèmi àti ẹ̀yin rí gbà. Oore ọ̀fẹ́ yìí làwọn kan ò rí gbà lálẹ́ àná ńgbà tó sùn. Tó máa di àárọ̀ yìí tó forúkọ lẹ́tà mẹ́ta pè wọ́n. Òkìwù, òkú.
Ikú.
Wọ́n pè ńgbà tó máa jí, wọ́n gbá pa ẹ̀ ó ti gan. Ààrẹ ẹ̀ ó jìnnà tọ́tọ́tọ́. Èrè kákò mọ́, àfi hẹ́ ó ti dà òkú. Sí dédé wá dẹ̀ jọ láhùn náà rí. Òmú ẹ̀ pápá àti dọ̀wẹ́kẹ̀, adọ̀wẹ́kẹ̀ títí títí tí, àtòtòtòtò nígbò ní aláhùn. Ibẹ̀ á ti rọ́ọ̀ṣì ẹ̀ lọ hospital rí. Bọ́bá wá yè tán níbẹ̀ àwọn padà wá fi ń sìn Ọlọ́run. Ṣé ó mọ̀ Ọlọ́run? Sọ́lọ́run mọ̀? Wọ́n yóò jẹ́ àlàyé.
Ọkàn iye Ọlọ́run pamọ́ yóò fún ní orí ọ̀fẹ́ náà ti jẹ́ àlàyé nínú yìí kú ẹmú sí Ọlọ́run nínú ọgbọ́ ọba ọpá bó ẹ̀bá ẹ̀bùn ẹ̀hẹ̀ ọ̀rọ̀ ẹ̀yìn, ìwíkúwí, ìsọkúsọ, ìjẹkújẹ, ìmúkúmú ẹ̀sọ̀wọ́ ẹmú ìyá Ọlọ́run olóbi sí Ọlọ́run náà ní yìí sí yí bá fi jà fọ́ máa ṣèdánwò nínú àìpẹ́ yìí sí torí mo like practical, mo ní like jíṣẹ́ ìgbàgbọ́ anybody, everybody yí pé búṣẹ́ ìgbàgbọ́ ẹ̀ bá ti pé máa mú ń ẹ̀ fúnṣẹ́ ẹ̀ máa pé. Ajá bí ẹ̀sìn ẹni yìí náà ti aago 10 yí aago 2 yí a ṣe tán ní mẹ́ta ajá gbé yí 100%. Àwọn fọ̀fí ìforíbalẹ̀ ṣe 50% rí. Wọ́n yóò foríbalẹ̀ nínú náà wọ́n òkè. Náà wọ́n òkè jí rí dáadáa torí mo kó gọ́gùn ojú. Mi náà méjì, mẹ́ta, mẹ́rin mẹ́rán. Àwọn akọrin mẹ́fà méje ń bá ọmọdé náà níbẹ̀ àwọn bàbá wọn náà yà.
Ẹ̀yin obìnrin, irọ́ ni wọ́n pa o.
Náà ó tí ẹ̀sán méjì péré àmẹ́ta ọ̀nà wọ́ òkè láàyè obìnrin ẹ̀ pọ̀jù nínú ọjọ́ ní dédé òjò pátápátá. Bí ẹ ti gbóòórùn fún apá Jésù àti aládúró Gálílì dé gbogbo ẹsẹ̀ fàfẹ́sẹ̀ àjíǹde àmì sí 50%, 50% yóò kùn wọ́n gbúdọ̀ rẹ nínú ìkíyèsára jẹ́mà tó lò sí pa èyí ṣe máàsì kan máàkì kan lẹ̀ ju ọba ti lò sí máàkì kan ó kù 49 49 p ní SF9 p ní yunifásitì àti polytechnic páàsì rí wẹ́ẹ̀dẹ̀lẹ̀ gbà páàsì jẹ́jáde òde Jerúsálẹ́mù wẹ́rẹ̀ fọlọ́nà ẹ̀tẹ́ nínú ẹ̀sìn tèní mẹ́ẹ̀lẹ̀ fọ́tọ̀sẹ̀ kọjá wọlé fọ ẹ̀jì kan o ìyẹn lè kán wọ́n lè tíra ìjì àmọ́ tíra àgbé ẹ òkè díẹ̀ nígbà bá a ṣe cumulative ẹja tó sùn yìí ẹ̀sìn wo ti ṣe lóṣù ìjà bá kó pọ̀ níparí oṣù tá a fẹ́ calculate ẹ̀. Bí o bá tilẹ̀ mísì foríbalẹ̀, o ti mísì 50% ẹ̀sìn yẹn. Ìyẹn ó jẹ́ yín gbọmọ tó fẹ́ mọ káwọ́rọ̀ mo bẹ̀rẹ̀ sí mo fi he he kẹrọ lè yá pàṣẹ náà jọ ní Ọlọ́run mi. Yí fóònù ẹ tó wá ládùn pínpínpín lẹ́gbẹ́ wọ́n tó hárẹ́ pé wọ́n jáde wọ́n lù sí wà ní wọ́n máa kì. Ọ̀rẹ́ kan wọ́n méjì ọ mẹ́rin kòkò ẹ́ tí wọ́n ẹgbọ́n mi wọ́n lù sí yí wọ́n lù sí wà máa kì. Àwọn agbègbè owó ìrìn àjò, owó ìdálẹ́ ìkọ́lé, wọ́n mẹ́ wọ́n yẹ̀rẹ̀ wọ́n jáde òde wọ́n lù sí wà máa kì. Gbogbo bá ti lù sí 10 mark ní àárín nínú ẹ̀sìn, wọ́n ti lù sí 50 ìforíbalẹ̀, wọ́n ti lù sí 10 ní kẹlú yòókù okùn fail fọ̀fí mi à fail lórúkọ Jésù ò ní fail ẹgbẹ̀rún àmì rán àfíjẹ́sẹ́ kí ni yẹ change ibòmẹ́tí wà rẹ̀ yẹn ni ní Psalm 49. Ó yá bá mi kí sí ìwé Psalm 49.
Ẹ gbọ́ èyí.
Kàánà ti verse 15, 16, 17.
Ṣùgbọ́n Ọlọ́run ni yóò ra ọkàn mi lọ́wọ́ isà òkú.
Olúwa yóò ra ọkàn yín padà kúrò lọ́wọ́ isà òkú. Ṣàmì dáadáa. Yes.
Nítorí pé òun ó gbà mí.
Olúwa yóò gba èmi àti rẹ là. Ká.
Ìwọ má ṣe bẹ̀rù.
Má bẹ̀rù.
Nítorí ẹnìkan di ọlọ́rọ̀.
Ọnìkan lè náwó, ọnìkan lè ná, ó lè kọ́lé rẹpẹtẹ jí rọkọjọ́. Máa torí ẹ̀sìn lára, máa torí ẹ̀rọ fi hẹ́ ọ̀ Ọlọ́run sí òṣèwọ́ ti dá mi yìí sọ́hàn. Máa torí ẹ̀ sọ̀rọ̀ òdì àti ẹ̀gàn wọn Ọlọ́run. Torí ẹ̀họ́ nìyó lóró jó kọ́lé lílá méje mẹ́jọ jó pé kan ṣoṣo lọ nílẹ̀. Èmi ọlọ́lọ́ mú kéré ẹ̀sẹ̀ the first one ní sára òní rí tí bó bá mi bà mọ́ fẹ́ hùn. Mo fẹ́ kọ́, mo ti kọ́ olé yìí, mo ṣe táìsì yìí jìkà gbébẹ̀ ó lò ó.
Ó kó oṣù bí mẹ́ta bí mẹ́rin mẹ́rin yìí ń agbọ́dọ̀ kan. Òpin dé. Torí there will be a time ìyé ènìyàn yóò padà sí ọ̀dọ̀ Ọlọ́run rẹ̀. He has come into the world. He saw. He fought. Ó jà raburabu. He saved a lot of souls. He corrected a lot of anomalies. And there was a time and will be a time when he will be called to return back home to his maker. Nígbà tóun náà sí tí ìpè náà dún, ó fi tayọ̀tayọ̀ gbà á, ó padà sí ọ̀dọ̀ Ọlọ́run rẹ̀. Iṣẹ́ tó ṣe sílẹ̀, òun ló wá kù. Ó sẹ́wọ́ bá ṣe wà gbèrè ẹ o. Àjàdóra nẹ, ó sẹ́wọ́ bá ṣe wà gbèrè ẹ o. Bó ṣoṣo wo mú ṣe wà gbèrè oṣó. Bó tún ṣàjẹ́ wo mú ṣe wà gbèrè àjẹ́. Ee, ó sẹ́wọ́ bá ṣe wà gbèrè ẹ o. Zion kọ́rí kan. Nígbà tí mo bá wò òkè tí mo lórúkọ mi o, inú mi yóò máa dùn. Nínú ìṣẹ̀lẹ̀, ààyè kọrin kakọrọ ibẹ̀, àtúwà kọrin kà pé tọ́ ọmọ rẹ o, ọ̀nà tí ó gbà tó bá ti dàgbà kò ní kúrò nínú rẹ̀. Nígbà tí ọjọ́ ibi ò tí dé, sa ipá kan làkàkà kí ẹ ti ṣe kí ni ikú Kristi lórí rẹ̀ kó má ṣe já sásán. Rìn déédéé sí Ọlọ́run bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Sí láì fọ̀tápẹ́, sí láì wọ òkọ́ṣe iṣẹ́ Mr. A àti Mr. B láti sáré ìgbàgbọ́ tirẹ̀. Torí wípé oore ọ̀fẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ la fi pè wá sínú ìjọ mímọ́. Oore ọ̀fẹ́ amúpè bàmí yìí, ó yàtọ̀ oore ọ̀fẹ́ amúpè mi. Àti lè pe bàmí yìí ṣáájú mi, jọ́rọ̀ ọ̀fẹ́ tèmi yàtọ̀ yìí tiẹ̀, tí a ṣẹ̀ṣẹ̀ wá pè mí, nù bàbá pè é, abadúnadúrà, ó yẹ afẹ́ hàn nẹ́yìn iṣẹ́ nínú ọgbà. Náà sì ohun Bíbélì ẹ̀ fọ́ ní olórí àwọn kan láàárọ̀ pè wọ́n. Ó ní ẹ wá máa ṣiṣẹ́ ní ọgbà, èló lẹ máa gbà? Ó ló máa sọ ẹ́ pè ní. Ó wà ṣẹ́ fún wọn, abẹ́rẹ́ sí ṣiṣẹ́ lọ. Nígbà tó aago 12 ọ̀hán, ó tó rí àwọn kan, ó jẹ́ àwọn kan sẹ́nu gbà. Máa hàn pè ní gan, ó dúnàdúrà pẹ̀lú wọn, abẹ́rẹ́ sí ṣiṣẹ́ lọ. Nígbà tó aago 2:30, ó wá rí àwọn kan, ó kóra kan jọ ọ̀bọ̀ kan. Àfàìmọ̀ jábà kan sọ̀rọ̀ ẹ̀yìn níbẹ̀ níjọ́ yẹn. Jábà kan rọ́, wọ́n ọkùnrin ìwọ̀n ti dáná pípò iná gbó ìjẹ tó bẹ̀ jẹ́ gbó yìí lọ. Ẹni fẹ́ mà bóyá ó fi, ó bá wọn dúnàdúrà o. Àáká gbọ́ yìí sọ yìí, ìyọ ìkan yọ kàn yán, á bẹ̀rẹ̀ sí tó. Ó fi kọ́ ṣe kẹ̀kẹ́ yẹn sún sí káwá káwá káwá. Àánú gbẹ bá rọ́nà pé wọ́n ṣẹ́kẹ̀. Ká ti fẹ́ ṣiṣẹ́, ó fi wá máa ṣiṣẹ́. Ta ni gbọ́dọ̀ sọlẹ̀ nínú oko? Gbàtí gbogbo ènìyàn kórè jọ. Kálukú ní bàbá pàṣẹ fún pé ó ṣiṣẹ́ lónìí. Wọ́n wá gbé oṣẹ́ tiẹ̀, wọ́n wá gbọ́ lè mú ẹ̀wọ̀n jọ́ lè mú ẹ̀ka sí. Ṣé wàá rèrè gbà mẹ́sà? Wọ́n wá gbé oṣẹ́ tiẹ̀, wọ́n wá gbé ọ̀lẹ̀ mú ẹ̀, wọ́n jọ́ lùsọ́ ká ṣiṣẹ́ wòlíì lọ. Jìtọ́ wá ká ṣiṣẹ́ oníbodè mọ́ tiẹ̀. Ẹ o, jíṣiṣẹ́ bàbá ìjọ mọ́ tiẹ̀, jíṣiṣẹ́ ìyá ìjọ mọ́ tiẹ̀. Ojú Olúwa ìwò iṣẹ́ rẹ̀ ó àwọn áńgẹ́lì mímọ́ ń kọ́. Ó ìbá ṣe rere tàbí ibi. Ẹ o, èrè iṣẹ́ rẹ̀ ni ìwọ yóò gbà. Ẹ̀rẹ́rìn, that is it. Usọ ti ní kankan rẹ̀ yẹn. Èyí rẹ̀ jẹ́ ní fọ́tò. Bó o bá ti dúró, jáde tẹ́ pẹ̀. Bó o sẹ́run wọláká, wà bá níbẹ̀.
Kó o tó fètè lùtè wà bá níbẹ̀. Ọlọ́run gbọ́. Ìyẹn ó jẹ́ kí wá. I come to tell you, I come to remind you, I come to reiterate it that you must serve God. Láti wù Ọlọ́run kó wù Ọlọ́run. When you serve God, it will please God. Isaac sin Ọlọ́run, ó lọ rú ẹbọ fún. Ibi tó ti rú ẹbọ yẹn, àrómà ẹbọ yẹn, ó lọ sókè ọ̀run. Ọlọ́run wọ́n fà á sí mú. Ó àrómà yẹn máa yàn tẹ́ òkè mọ̀kẹ́rẹ́ ti wà yìí. Ọlọ́run wá tajú kán. He gathered them. Ó wá rí pé Jacob èrú ẹbọ ni. Ó ní Jacob, ìwọ ènìyàn mi, ìwọ ló ń rú ẹbọ ìkórè yìí. Ìwọ ló ń rú ẹbọ ìkórè yìí. Ó wá bá dá májẹ̀mú lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ní kí ni o? Ó ní irin kò ní gbàbọ̀dè fún ẹ mọ́. Ó ní ilẹ̀ ò ní gbàbọ̀dè fún ẹ mọ́. Ó ní afẹ́fẹ́ ò ní gbàbọ̀dè fún ẹ mọ́. Oòrùn tí bẹ lókè ò ní gbàbọ̀dè fún ẹ. Ìtumọ̀ ìkórè ni mo sọ fún yín yẹn. Ẹ̀yin jẹ́ ọmọ ìtumọ̀ ìkórè. Nígbà tí a bá fi ayọ̀ ṣe é, tí ẹ ò ṣe nínú nǹkan mú mi, tó o ṣe bó ṣe wọ Ọlọ́run, Ọlọ́run á bá dá májẹ̀mú wípé oṣó lè tó rí ẹ pamọ́, ajẹ́ lè tó lè bá ẹ lórí ẹ mọ́, ẹlẹ́bọ̀lọ́gbẹ̀ tó lè ṣe, àǹkà tó bẹ̀ arẹ́ arẹ́, àǹkà rí pé bọ́ ìpàgọ́. Ọlọ́run ó ṣe kí ni? Ó gbọ́ àrómà èyí tí ṣe ẹran sísun, ẹbọ sísun tí èyí tí ṣe Jacob ṣe, Isaac ṣe, tó gòkè tó Ọlọ́run lọ, ó bá dá májẹ̀mú pé ohunkóhun lábẹ́ ọ̀run kò ní gbàbọ̀dè fún mọ́. Bẹ́ẹ̀ ni kò sí ohunkóhun tó gbàbọ̀dè fún mọ́, torí pé ẹnu Ọlọ́run ló sọ èyí. Ẹ fayọ̀ ṣèkórè, ẹ fayọ̀ sí Ọlọ́run. Ẹ sà, ẹ jẹ́ kí n sọ secret náà wọ́n lè yé. Bí mo ṣe ra màlúù, owó yìí mo dájọ́ yìí mo dájọ́ ẹ̀ pé mo fẹ́ múra màlúù ní August. Mo gbàgbé mẹ́sẹ̀ process ẹ̀ yálẹ̀ hàn mi ní ọjọ́ mo fẹ́ ra màlúù. Mo ti tó Akínyẹlé ní Ìbàdàn nígbà mo ṣẹ̀ṣẹ̀ rántí fi mẹ́ma process kéré yìí. Ṣé mo wá ṣẹ̀ṣẹ̀ ká pé akọ̀wé ẹgbẹ́ olùṣọ́àgùntàn yìí mo dáwọ́ yìí? Èjì pé owó yẹn lọ́dọ̀ àpò mi mo kó lọ́lẹ́ 500,000 naira yìí mo kó lọ́lẹ́ lọ. Mo ti mà fi bẹ́ẹ̀ rí màálù 500,000 rà torí mo ti ná lẹ́kọ̀ọ́ yẹn títí 1.1 kúrú yòókù mi náà ti mú ṣe ẹbọ rírú fún Ọlọ́run mẹ́fẹ́ ní dàbí ti Kéènì. Bí ẹran ìwé mú wa yóò bá bó lẹ́gbẹ́, wọ́n gbọ́dọ̀ dá padà jẹ́ lámúyẹ̀bó jọ́lọ́ ọba lè gbà á. Jẹ́ bẹ́rẹ̀ bẹ́ yìí, jẹ́rẹ̀ bẹ́ yìí yóò fún ẹmú wá dọ́lọ́run ẹbọ Kéènì rẹ̀ yẹn rí. Ọ̀kẹ́ wọ́n gbà kó ráìsì wá, wọ́n gbé bẹ́ẹ̀ wọ́n wá tẹ̀jú mọ́, wọ́n fẹ́ rọ̀ náà yẹn, wọ́n fẹ́ wùsàn ti fẹ́ he ìjàmbá he tán, wọ́n fẹ́ gbà kọ́ọ̀pù kan nílẹ̀ ìjàmbá ti lẹ́ ìjà ọkọ̀ ẹ̀ pàràkú ọ̀, wọ́n fẹ́ kókó bí owó lọ́lẹ́, wọ́n ti sẹ́ bọ́ wọ́n kẹ́ bọ́ jẹ́. Wọ́n ẹ̀sìn kórè, wọ́n ẹ̀dẹ̀ èrè kórè mọ́. There is no reward for harvest anymore because o ti sọ̀rọ̀ tán wọn lọ sọ́tì. So dídí akéré kan ó ní guidelines yóò bá ṣe kórè mẹ́jọ ọjọ́ ẹ̀ ti rí èrè mẹ́ta nínẹ̀ wọ́n jẹ́ náà bí ara ẹni. Bóyá náà sì kọ ọ̀sẹ̀ kórè yẹn, ọ̀tá pọ̀ náà sì kọ ọ̀sẹ̀ kórè. Wọ́n kẹ́ ó yẹ jẹ́ ti mọ̀ fọ̀fọ̀ tá máa pọ̀ jẹ́ wọ́n ká pa ọ̀tá, wọ́n ká pa wọn. You be avoiding them. There will be enemy in the week of that very ìkórè. Bàbá tí lè gbé ẹ̀ lé ẹ̀ ti ṣe ẹnu oṣù ìkórè bẹ́ẹ̀ yìí, ọ̀tá ti bẹ̀rẹ̀, èṣù ti bẹ̀rẹ̀ sí rá ènìyàn, àwọn ẹ̀mẹ̀wá ẹ̀ lóríṣiríṣi. Hey, ọ̀rọ̀ mi, mo kọjá lẹ́gbẹ̀ẹ́ mi sẹ́gbẹ́ ẹ̀ mọ̀ ìyàwó ẹ̀ kí mi. Adìẹ máa ná, ọ̀gẹ̀ kí wọ́n dì í máa ná. Núgbò bá dì í máa ná, inú àwa kọ́, wọ́n rúgbọ́ kó èrè ìkórè yìí níná. Hallelujah o. Wọ́n ó dẹ̀ gbé ráìsì wá, yóò bọ́wọ́ bùkọ́ bí owó ẹ̀, yóò gbé ìkórè ìjọba ti hè ráìsì yẹn. Bí o bá ní ọ̀rọ̀ fẹ́, bí o bá jẹ pléètì kan nílẹ̀, wọ́n ẹ̀gbẹ́dọ̀ gbé lọ́lẹ́. Torí ọjọ́ kù sọ wọ́n bá ti ṣẹ́jú, o ti fẹ́ Lọ́lé, wọ́n ti yin ìbùkún ìkórè, wọ́n yìn nínú ṣọ́ọ̀ṣì, wọ́n gbé ráìsì lọ́lé. Jọ kúrọ́ ní bẹ́ẹ̀, jọ bá jẹ́ wọn gbé lọ́lé tán, ẹ̀mí tán. Ó tó rí mú ẹ̀jẹ̀ yìí. Ètò ìtòrí ó ti yin ìbùkún yẹn náà ṣọ́ọ̀ṣì. Àmàláìkà ó dẹ̀ gbé wá, á ti gbé lọ. Mo gbàdúrà fún yín. Ẹ̀mí àìmọ̀kan kò ní yá wa lò. Ẹ̀mí àìmọ̀kan kò ní yá yín lò. A gbọ́dọ̀ mọ ohun tá à ń ṣe nínú ìjọ mímọ́. Ó gbọ́dọ̀ yé wa, a ó gbọ́dọ̀ ṣe ní àrójúṣe. A gbọ́dọ̀ fi ọ̀wọ̀ àti ọlá síbi tí ọ̀wọ̀ wà. Nígbà mìíràn, àwọn adájọ́ olùṣọ́ àgùntàn, òun nìjọ ń ṣèkórè fún. Àwọn olùṣọ́ àgùntàn ní ìjọ ń ṣèkórè fún. Ọjọ́ tí mo ti mọ ara mi ní ọmọ ọ̀jọ́ lábẹ́ oore ọ̀fẹ́ olùṣọ́ àgùntàn ni mo ti ń sa ipá àti ìlàkàkà mi láti make sure wípé mo play part mi as ọmọ ọ̀jọ́, mo dẹ̀ tún play part mi as kíni o, as olùṣọ́ àgùntàn. That is me. So I can't lack. Mẹ́lẹ̀ sára ìní mìíràn. Torí pé ìtara ilé Ọlọ́run ó jẹ mí run. Apart from the fact pé bóyá mo jẹ́ àpótí ẹ̀rí, ìyá bí inú ọ̀nà ìgbàgbọ́. Mo gbọ́dọ̀ ṣe ọjọ́ ọ̀nà ìgbàgbọ́ jitọ́, bàmọ́ jí ẹ, ọmọ mi o, ọmọ mi lúwẹ̀. Ẹ ọmọ mi o, ọmọ mi. Ohun yóò fọ̀ yẹ, jọ̀wọ́ má gbàgbé o. Ọ̀nà gbàgbọ́ wọ mi tọ̀ o, má má bàbẹ̀ jẹ́ o, ọmọ, nítorí pé ẹ̀yin ojú rí o. Mo sìn ọ́ lónìí kò tó pọ̀. Ẹ tó bá sìn lópin, òun là ó gbàlà. Èmi àti rẹ la fi fún láti mọ ohun ìjìnlẹ̀ ìjọba Ọlọ́run. Ó láwọn ẹlòmíràn la kò fi fún. Therefore, ìwọ tá a fi fún, ó gbọ́dọ̀ gbé sílẹ̀. Bí ìṣùgbá, yà wá bá ẹ, yà wá bá ẹ, yà họ́ dàkíkà gbà. Nígbà bá ti họ́ bá ẹ dàkíkà gbà, ṣé ànàmọ́ ẹni báyìí mú kọ́lẹ̀? Àwọn báyìí mú kó. And that is why you must be careful nínú ọ̀nà ìgbàgbọ́. You must be careful nínú ọ̀nà ìgbàgbọ́. Kó o sì sa ipá kí a lè wí nípa tìrẹ pé o ṣe ohun tó lè ṣe. Somebody shout hallelujah. Ẹ̀kọ́ kíkà kejì, bá mi kà.
Hebrew 9, 11 to 12.
Ṣùgbọ́n nígbà tí Kristi dé bí olórí àlùfáà, àwọn ohun rere tí ń bọ̀ nípasẹ̀ àgọ́ tí ó tóbi, tí ó sì pé ju ìṣáájú.
Ẹ kà dáadáa. Ẹ kà dáadáa. Ẹ tún bá mi tún kà.
Ṣùgbọ́n
Ẹ sà, ẹ jọ̀ọ́ sà, àwọn ló máa kà dáadáa.
Ṣùgbọ́n nígbà tí Kristi dé bí olórí àlùfáà, àwọn ohun rere tí ó ń bọ̀
Ṣùgbọ́n bí olórí àlùfáà, àwọn rere tó ń bọ̀
nípasẹ̀ àgọ́, nípasẹ̀ àgọ́ tí ó tóbi, tí ó sì pé ju
àgọ́ tí ó tóbi, tí ó sì pé ti ìṣáájú.
Èyí tí a kò fi ọwọ́ pa. Èyí ni ní ti kìí ṣe ti
Tí kìí ṣe ti ẹ̀dá yìí.
Bẹ́ẹ̀ ni kìí ṣe nípasẹ̀ ẹ̀jẹ̀ ewúrẹ́
Kìí ṣe ẹ̀jẹ̀ ewúrẹ́ la fi gbé kalẹ̀.
àti ọmọ màálù.
Celestial wípé nípa agbára ẹ̀jẹ̀ Jésù ni Bàbá fi gbé kalẹ̀. Ẹ̀yin Jésù o, ẹ̀yin Jésù, ẹ̀yin Jésù. Ẹ̀jẹ̀ yẹlé lè lékún lọ. Tewúrẹ́ etí ṣe kí ni? Ewúrẹ́ ẹ̀ lè wù ọ́ ní hàn. Ùsẹ̀jẹ̀ màlúù ti pọ̀ tó yẹn. Ẹ lè fún ẹ ní ire kan. Àfi Jésù nìkan. Jésù nìkan lọ́ba tó lè ṣe é o. Òun nìkan lọ́ba tó lè ṣe é o. Ohun tó ga jẹ̀dá lọ, tó mọ̀ra yóò mọ̀nà tó lè gbé gbà ọ́ láyé.
Tó lè ṣe é. Amabina nígbà mọ́ yà sẹ́mi yìí dàda bàjẹ́ fọlọ́. Ṣùgbọ́n jẹ́ bá lọ yẹ mi jẹ́ mọ́ kíkà mi jẹ́ iye nẹ̀ adùn mi wọ̀ egun. Torí nígbà mọ́ yìí bá wò ṣe wa nínú Celestial. Tí n bá wọ ìwà wa àti ìṣe wa, ìsọ̀rọ̀ wa sínú Celestial, ìrìn wa bá a ṣe ń rìn nínú Celestial. Excuse me, permit me to go down a bit. Àmọ́ mi náà, àti iye wa yẹ, ó yá akakalọ́lé lẹ̀, akalọ́lé, ó yá akalọ́lé. Wọ́n á gbọ́. Ùsẹ̀mẹ́tì fà ìkámọ́jú bá lọ o. Torí kí o bá tó la ka ìbò yìí mo ti fọ̀ kọjá yìí, máa bú ẹ o, tí ó máa fẹ́ràn mi jìgbàjìgbà. Ẹ ọdẹ mi lè kú. Hallelujah o. Wọ́n ètò dáhùn. Hallelujah o. Iná ti bí ẹ. Hallelujah o. Wọ́n ètò lè mú ìpìlẹ̀ mọ́ ẹlẹ́lẹ́. Àti gbé Jésù Kristi kalẹ̀ gẹ́gẹ́ bí ìpìlẹ̀ ayérayé iyẹlẹ́yẹ kó wá kún rẹ̀ ó kù jẹ́ ká máa lé. Àwọn sàṣìṣe foundation lé ìjọ yẹn. Sàṣìṣe foundation á bẹ̀rẹ̀ sí gbé blọọkì lé ẹ má lé ẹ má lé tó gbọ́n tó òkè. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀hẹ́n. Ń wá ká bẹ̀rẹ̀ sí mọ́lé. Jọba wá wù ẹ́ nìsí. Jẹ́ la mú koríko, àgékù koríko, jẹ́ ká má lé. Alàgbà ká mọ́jú bá lọ o, torí mo ti máa bú ẹ o. Bó bá wù ẹ́, jẹ́ la gé ẹsẹ̀ kí awóró rẹ̀. Wọ́n la gé, jẹ́ wá tó lé ìpìlẹ̀ náà jẹ́ fún ọmú máa lé. Ọ̀kẹ́ jẹ́ la tẹ̀ àtẹ̀bọ́, jẹ́ wá máa lé nínú òwà ẹ, nínú òun rẹ, nínú òsì ẹ, nínú òun jẹ, nínú òun mọ, nínú ìtísẹ̀ ìyágbó. Somebody shout hallelujah.
Tí í ṣe Jésù Kristi.
Èso tí í ṣe Jésù Kristi.
Tí í ṣe Jésù Kristi.
Tí í ṣe mo ti kọjá bẹ̀yẹn.
Ǹjẹ́ bí ẹnìkan bá mọ wúrà,
Bó o bá mọ igi, bó dẹ̀ ṣe wúrà, òun ọmọlé kàkà.
Fàdákà, òkúta iyebíye, Igi koríko,
Mo ti kọjá bẹ̀yẹn. Òun mo pè ní àgẹ́kù àti awóró ọ̀gá yẹn ni mo ti kọjá bẹ̀ àtàgbà yìí.
Orí yín,
Mẹ́fẹ́ fọmọ tá a bú ẹ o.
Iṣẹ́ olúkúlùkù ènìyàn yóò
Ẹ̀hẹ́n! Dé dúró.
Ọjọ́
Mo jẹ dúró dúró. Ala mẹ́fẹ́ máa bù hùn. Ẹ sì náà mi mo ti fọ́. Hallelujah. Bàbá mẹ́fẹ́ máa bù hùn. Sẹ́mi ó kúrẹ́ sàlẹ̀ ọkùnrin. Ẹ̀dá yìí dúró yìí. Ẹ̀hẹ́n. Now, mo fẹ́ jẹ́ ẹ̀mọ̀ rẹ. Bó o bá ti ma koríko lé, yóò gbà tẹ̀bọ́ yóò gbélé koríko yẹn. Yóò wá máa gé igi, yóò tí yóò tẹ́ yóò tó lé koríko. Ùsẹ̀ olúkúlùkù á farahàn. Ùsẹ̀ wo bá ṣe níbẹ̀ wọ́n di agbèrè ẹ̀. Hello, kásá. Má ní onídìí gọ́gùn, wọ́n lọ bá mi fún ní gọ́gùn yìí.
Nítorí pé nínú iná ni a ó fi hàn.
Ń wọ
Iná ni yóò sì dá iṣẹ́ olúkúlùkù wò.
Dédé wo bá ṣe yẹ, ń wo bá máa lé, ń ní àmúdá yòrí, nígbà bá fọ̀ àwọn onímọ̀ bàbá wa lànà, wọ́n àfọ̀ fún mọ́sẹ̀ pè. Hello, olùsọ, tí n bá sọ lẹ́kọ̀ọ́ pé ẹ̀gbọ́n mi ní màtá lànà, ẹ àfọ̀ fún mọ́sẹ̀ pé o, ẹ̀gbọ́n mi wẹ̀ ní lànà o, ùsọ̀wọ́ ẹ̀ ní yẹ́yẹ́ lànà ni o, bàbá ẹ̀ sọ, ùsọ̀wọ́ ẹ̀ ní yẹ́yẹ́ lànà ni o, bá mi ká làgbà.
Bí iṣẹ́ ẹnìkan tí ó ṣe lórí ilẹ̀ bá dúró.
Ùsẹ̀ yìí wọ́n bá ṣe, ń wọ́n bá gbé orí foundation náà Celestial, bùsẹ̀ náà bá dúró, wá gba èrè ẹ̀.
Bí iṣẹ́ ẹnìkan bá jóná.
Bùsẹ̀ ẹ̀ bá wà lájọ́, jùsẹ̀ ẹ̀ lànà, jọba mi, jùsẹ̀ ẹ̀ bá lànà, ẹ ò wà tún gbèrè ẹ̀. Ṣùgbọ́n ó wá ṣẹ̀ṣẹ̀ já wèrè àti ìlàkàkà ẹ̀ náà tó wọ́ tó wá lẹ́yìn.
Wà lànà kọjá.
Jọba ṣe kí ni? Nígbà bá là ọ̀nà ẹ̀ kọjá tán, àgbà ẹ̀ là, ṣùgbọ́n bí ọ̀nà yóò là ọ̀nà kọjá. Hello, ẹ sọ̀rọ̀ èkìká tán.
Ṣùgbọ́n òun tìkára rẹ̀ Làó gbàlà.
Làó gbàlà. Àwọn gbàlà.
Ṣùgbọ́n bí ẹni ńlá Bí ẹni la iná kọjá.
Bẹ́ẹ̀ ni tó lànà. Jẹ́ fọ́ símpù bẹ́ẹ̀. Bí sọ̀nà yóò là, yóò lànà. Ọ̀nà bá ti lànà kẹ̀, ajẹ́jẹ́ pẹ̀rẹ̀ ẹ̀. Wọ́n rí ọ̀nà yìí, ayẹ́lá ka jí epo gbọ́njọ́. Epo pẹtrol yìí náà gbà máa wọ̀ yìí. Kí kọ́lọ̀ ẹja rí? Adò òyìnbó àpàpàǹdodo, àdàfẹ́. Níbo jẹ́ Bíbélì fọ̀ fún wa lànà. Òun jí fọ̀rọ̀ pé sọ wá rọ̀rọ̀ wọ̀. Wẹ́ẹ̀rì, ó dàbí èpè, bí èpè, bí èpè kọfọ́ nì. Èdè ẹsẹ̀ èpè àlàyé rí. Jí ìgbàgbọ́ ẹ lè dúró dáadáa. Ọ̀nà ìbá ń ṣiṣẹ́ jí ṣe dáadáa. Jí gbé ti ṣe wúrà. Jí gbé fàdákà. Jí gbé orí ìpìlẹ̀ náà. Jí ká dán róró. Jí yẹn gbàgbé sẹ́nẹ̀ jù rò. Dọ́là fọ̀ mi, yes. Ọmọ mi lọ́lọ́ yìí. Máa bọ̀, máa bọ̀. Sínú ẹ̀ ti ṣe kíni? Ibi ìsinmi lọ́dọ̀ Ọlọ́run rẹ nígbà tó bá yá. Bàbá Gbẹ̀kẹ̀ ṣiṣẹ́, ó ṣiṣẹ́ ní ojú iṣẹ́, ó sì gba èrè káàbọ̀ torí ìrínisí nìsọnilọ́jọ̀. Ohun téèyàn bá sì ṣe nínú ayé yìí, òun ní kíni? Òun ní àpẹẹrẹ ibi tó ń lọ lọ́run. Tí mo bá bẹ̀rẹ̀ sí sọ lives tí bàbá Gbẹ̀kẹ̀ touch nínú ayé, bó ṣe kú tó ní, ó ń fọhùn síbẹ̀. Ó touch life wọn láì. Tọ́jú ẹ̀ bá touch life ẹ̀, jí ìpè ẹ̀ bá touch life ẹ̀, wọ́n lè yí bẹ́ẹ̀ ní. Bó ṣe kú tó ní, ìpè ẹ̀ ṣe ń touch life kiri. Ó ń fọhùn ní. Ìyẹn ní bẹ́ẹ̀ sọ wípé bú ẹ̀ bá ṣe dáadáa, àgbà ẹ̀ la torí aṣọ funfun ìyíwọ̀wọ̀ káàpù rẹ̀tẹ̀rẹ̀tẹ̀ ìwọ́dé ìwé múdé ti rú ti ẹ̀ Esther Ajayi, wọ́n múdé ti sẹ̀lẹ̀. Ìsàtí wẹ́rẹ̀ sọ màmá ti dé yìí, ẹ̀rẹ́ rẹ̀ lọ́yìn mẹ́yìn, ṣùgbọ́n tàjà yìí, àtàyàyàyà mẹ́yìn, ìṣèkèlè mọ́lẹ̀ ìkólógún. Now, ó bàbá wa fẹ́ gbà ẹ́ lálẹ́, ó yí wá dàbí sọ̀nà lànà. Ọ̀nà bá làwọn kọjá ara bó bọ̀ lọ́jọ́. Dédé àwọn ẹran, jẹ́ wá sí pé wọ́n tẹ̀ wá níran, wọ́n jẹ́ ènìyàn níran, ẹlẹ́dàá, ìran yẹn awájọ́ dàbí ṣe synthetic rubber. Wọ́n la mú kándù, jẹ́ káàdà ẹbẹ̀ yìí kí fún wax yẹn. Àjò àbí, wọ́n la mú rọ́bà kan jẹ́ ìjó jẹ́ dáná yìí, jẹ́ wá kan omi rọ́bà yìí, jẹ́ kan lẹ́ àrùn ẹbẹ̀ yìí, ìka ẹ̀, kí wọ́n dá sí ẹ, àtútù àbí? Àbọ̀, àmọ́ ọ̀rọ̀ kọ́ra. Lórúkọ Jésù, èmi àti rẹ, a ò ní jóná. Iṣẹ́ wa ò ní jóná. Oore ọ̀fẹ́ la rí gbà o. Ẹ má jà lò nílòkulò. Ẹ já ṣe bó ṣe tọ́ bó ṣe yẹ. Kí a lè wo nípa tiwa pé àṣẹ wọ̀ta lè ṣe o. Torí pé ẹ ò sàyẹ́ ti gbọ́ tó. Arákùnrin yẹn kọrin, ó yá ayé yìí á lọ o.
Ayé yìí á lọ o, ọ̀run máa
Ọ̀run máa nílé o. Núgbò sáà mọ́ Clifford jẹ́ akọ tiẹ̀. Bó bá lówó máa gbàgbọ́ Ọlọ́run o. Bó bá lọ́lá máa gbàgbé Jésù o. Ó, bó bá lówó máa gbàgbọ́ Ọlọ́run o. Tó bá lọ́lá máa gbàgbé Jésù o. Torí bí kú bá dé rán ikọ̀ wá o. Gbogbo lálálàgbà ṣe tán o. Gbogbo lálàgbà ṣe tán. Bí kú bá dé rán ikọ̀ wá. Ní Tuesday, bàmọ́ parúṣẹ́, ó tẹ̀ kó ní Wednesday. Ọmọ àti nìkan wá bá mi ní ọjọ́ Wednesday. Lọ́wọ́ ìrọ̀lẹ́, ọ̀hán mọ́ ìrọ̀lẹ́ díẹ̀. Ó dẹ́lẹ̀ ọmọ fẹ́ sọ̀nà. Mo mọ̀ dẹ̀ fẹ́ hun o. Mọ̀ kàwàkàwàkàwà, má jẹ́ mú gbàlá ẹ̀dọ́lá. Mọ̀ wá sọ̀nà, ibi tí sọ̀nà lọ́wọ́. Jí mo ti wọ̀nà ẹ̀mí yẹn, mo kàn rí bà mí. Pa Bishop Akíngbùlùgbé, Prophet Akíngbùlùgbé Emmanuel Ẹgbẹ́rò. Ó kàn wá lójú ìran mi. Ó mọ̀ ti parúṣẹ́ òun nàná. Ó mọ̀ ti fẹ́ ká lọ. Ó jẹ́ ọba dẹ̀ lọ́jọ́ òun bá fọ̀hàn mi. Ó mọ̀ bínú jí mo bá gbọ́. Ó jẹ́ òun jẹ́jẹ́ òun kó kéré méjèèjì wá ní agogo ìgbàlà àti Bíbélì. Ó kò lè mọ́wọ́. Ó yẹ ìpadà fẹ́ ká lọ. Mo fi nó ẹ̀fọ́ bẹ́ẹ̀ yí ẹ̀fọ́ òmùmú jí yára ni. Ṣé mo ti jí ara yẹn?
Ara mi gbọ̀n. Ọmọ yẹn wá ká wo, mo rí pé mo wà unconscious. Ó dẹ̀ gbé fóònù, ó bẹ̀rẹ̀ sí record mi. Mẹ́mọ̀. Mo fi ọmọ mi jọ, mo ìran mo rí ó pa mẹ́rù jẹ́ ìpè bá mi. Màá gbé fóònù, wá pè bá mi. Fóònù ring garagara, ó gbé. Olùṣọ́, mo ń sà. Ó jẹ́ wọ́n sapá kan kẹ́sí mi díẹ̀ o. Mo mọ àárẹ̀, mo mọ àárẹ̀ àti wàhálà yìí. Ẹ nu o, ẹ nu ogun ojú yín nù kúrò. Kẹ́ tún gba agbára nínú agbára mi. Ó tún wá kọ stanza 2 ẹ̀, ó ní ẹ ta kété sí ohun adùn ayé yìí. Ó wá kọ́ tán. Mo fi bàmí kó sí ẹ, ó jẹ́ yìí. Mo ṣe mo ti jẹun, ó wọn sì jẹun, oṣù márùn-ún kan jẹun, ó wọn jẹ́ ojú ebi gbé wọn bí. Mo fi òkè, mo jẹ́ máa bá dókítà sọ̀rọ̀. Ó wọn fẹ́ jí pé dókítà, jí fún wọn afọ fi jí discharge ó fẹ́ wọn ti fẹ́ lọ lé la hìn mi. Pé mo fẹ́ lọ hìn mi nílé. Mo ti bá dókítà sọ̀rọ̀ hẹ̀ yìí. Mo jẹ́ fún àmì fi hàn discharge ẹ by 4:30. Ó fi òkè, ó wo sí ọmọ mi, wá gbàdúrà mi. Mo á pè Ìdòwú lẹ́sẹ̀kẹsẹ̀, àbúrò mi àti Àlàbá, wọ́n yá wá gbé bà mí. Bàmú mo fẹ́ padà lọ́lé la hìn mi. Ó lóun fẹ́ padà sílé lọ sinmi. Èdè yẹn fọ̀kẹ́ ti yé mi. Èyí dédé àwọn ibẹ̀. Nígbà àwọn agbétólé ní 5:43. Àwọn apè, mo á pè yẹn pé ṣé bàmí ti tó lé, àjọ ti tó lé. Mo já ń gbé fóònù pé mo fẹ́ bá sọ̀rọ̀. Àwọn gbé fóònù, wọn kàn bẹ̀rẹ̀ sí gbàdúrà mi. Ibẹ̀ tí gbàdúrà lọ́wọ́ ẹ̀, Bọ̀dá Àjàyí wọlé. Ẹnìkan tó tẹ̀lé wọlé. Ó gbàdúrà wọn. Ó fún wọn fẹ́ hìn mi. Òun fẹ́ hìn mi, òun fẹ́ hùn. Àfi hìn. Àwa yìí nà. Mo fọ́ kí bá mi hùn. Mo tó pè é yóò bá yá. Ohun. Nígbà tó máa di 7:20, Àlàbá pè mí. Ó ní bàbá ti padà sọ́dọ̀ Ọlọ́run rẹ̀. Somebody shout hallelujah.
Kí la ó sọ?
Kí la ó wí? Kí la ó sọ? Ìjọ mímọ́, kí la ó sọ? Gbà tí bàbá bá dé wá o, pé ọmọ sí ọmọ máa bọ̀. Wọ́n sì ṣírò iṣẹ́ ọwọ́ rẹ̀. Somebody shout hallelujah. Hallelujah. You shall be, ẹ jẹ́ ká jókòó. You shall be called home one day. A ó pè ọ́ láti padà sílé lọ́jọ́ kan. Kí ló fẹ́ ká mọ́ ẹ lọ́wọ́? Inú mi dùn, ayọ̀ mi kún. Torí wípé bàbá yẹn fọ rere sílẹ̀ fún mi. Bàbá, ayọ̀ mi máa kún. Mọ́mì, inú mi máa dùn pé bàbá tó bí mi fọ rere sílẹ̀ fún mi. Ẹ tún wá wò ó, ó sì tún wá rán mi iṣẹ́. Ó gbá gbogbo ìgbàlà lé mi lọ́wọ́. Ó gbé Bíbélì lé mi lọ́wọ́. Ẹ̀yọ̀ kí o fi jí mú ṣe. Ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí. Therefore, a gbọ́dọ̀ ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Mo gbàdúrà lórúkọ Jésù ti Násárẹ́tì, èmi rẹ àwa, a ó ṣe àṣeyè. Heaven is sure. Bí ilé ayé tó wà yìí ṣe wà, bẹ́ẹ̀ ni ọ̀run wà pẹ̀lú. O sì gbọ́dọ̀ ṣiṣẹ́ rẹ, kó o ṣe iṣẹ́ ọ̀run sílẹ̀ láti ayé. Nígbà tí òpin bá dé, kí a lè máa rí kà sí kàwé wípé iṣẹ́ tí lágbájá ṣe sílẹ̀ rèé. Nínú gbogbo òkú, èyí tí ó sùn, Bíbélì sọ fún mi pé Jí wọn dìde. Ìyẹn lórin Sẹ̀lẹ́ tó sọ wípé àwọn tó kú fọ́rọ̀ Kristi jókòó, àwọn tó rú àgbélébùú rẹ̀, ó jí pẹ̀lú ògo rẹ̀. A ó wọ̀ wọ́n láṣọ, a ó wọ̀ wọ́n láṣọ ògo. A ó dé wọn ládé wúrà, a ó dé wọn ládé wúrà. Màríwó ọpẹ́ yóò wà lọ́wọ́, màríwó ọpẹ́ lọ́wọ́. Wọn yóò fò pàdé Kristi wọn, wọn yóò fò pàdé Kristi wọn. Àárẹ̀ kì yóò sí fún wọn mọ́, àárẹ̀ kì yóò sí fún wọn mọ́. Ẹ̀hẹ́n. Wà rírì lọ́jọ́. Ìyẹn lèmi ṣe wá fẹ́ kó ṣiṣẹ́ dáradára. Bí ìwárìrì bá tiẹ̀ fẹ́ wá, wá gbé ara bí ìṣe tẹ̀mí mímọ́, ẹ̀mẹ́. Ẹni máa fi sùn wá wárìrì, á fẹ̀mí lò ẹ́. Àbí pọ̀rọ̀ fẹ́ sí ènìyàn. Nùgbò wòlíì bá rí òyìn kan rírí, àyà ajá gbọ̀n. Ó tún máa ń wẹ́rẹ́, ẹ ò yẹ kéèyàn, ó tún máa rẹ̀ yẹn. Ṣùgbọ́n wọ́n yẹ ẹsẹ̀ wòlíì wọ́n fẹ́, ẹ ò, ó ti rọ̀rọ̀, ó ti rọ̀rọ̀, ó ti rọ̀rọ̀, ó ti rí kíni, ó ti ráyé ráyé, wọ́n ní máa fi sàkó ọmọ tí. Sàkó ọkọ̀ tí wòlíì ẹ̀ jẹ́wọ́ ẹsẹ̀, jẹ́wọ́ ẹsẹ̀, wà jẹ́wọ́ ẹsẹ̀ ẹni, ẹni wà jẹ́wọ́, yóò táwìrì, ó táwìrì, ó ta gbọ̀n, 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 wò jẹ̀ mélòó. Wọ́n ní máa fọ́fẹ́ jẹ́wọ́ ẹsẹ̀, ó ti dúró níwájú Ọlọ́run, torí Bíbélì orí ìṣẹ̀lẹ̀ṣẹ̀ pé gbogbo wa ni yóò dúró níwájú wa. Àti èwe àti àgbà, a ó sì ó tó, ó tó. Ṣé àròjọ wa sá? Uwọ yóò mẹ jẹjẹ jẹ ká jẹ. Wọ yóò mẹ pẹ́sẹ́. Ọmọ sẹlẹ̀ mú ẹ̀. Ẹ mọ̀sẹ́ tí fọ̀fọ́ lọ́wọ́ máa dá ìjì ẹ. Wà gbọ́ ayé lọ́la o, sàdí Sátánì. Atọ́pẹ́ tó. Bẹ́ẹ̀ ni pé jẹ́ ayé lọ́la lè jí dáwọn òun lẹ́sẹ̀kẹsẹ̀. Lórúkọ Jésù wẹ̀ nídìí olórí gbogbo. Sin Ọlọ́run láì bẹ̀rù. Bá Ọlọ́run rìn nínú òtítọ́. Òtítọ́ ló máa gbé ẹ lékè. Òtítọ́ ló máa ṣe kíní? Ló máa gbé ẹ lékè. Ẹrù ṣe yí ìjọ tí lè dán bẹ́ẹ̀ yìí, jọjú àwọn ọmọ Ọlọ́run dán bẹ́ẹ̀ yìí, yóò fẹsẹ̀ níwẹ̀ ẹ̀rí wọn. Àwọn ènìgbà èṣù láàyè ni. Ìyẹn ó jẹ́ jí kọ́kọ́ mọ̀rọ̀ ẹ̀ wá pé wá sí wa lọ́rọ̀ wọ̀. Ṣé torí tí a ń ṣe dá ọ̀ràn ni? Bùsálẹ̀ ti dá ọ̀ràn. Wọ ẹ̀ bá ti gé ẹ̀nà ọ̀rọ̀ náà ti sin yín lọ. Ìkejì ẹ̀rín. Kí kejì ẹ. Mẹ́tí ẹ bàbá bàbá àwọn yóò mọ̀. Bàbá àwọn yóò mọ̀, àwọn yóò mọ̀. Bọ́ kí kejì ẹ. Ọ̀ràn wo tó bẹ̀rí. Ó mú ẹ lọ. Tọ́jú sẹ́. Sẹ̀lẹ́sì àwọn wípé. Tọ́jú iṣẹ́ rẹ, ó ìjọ mímọ́. Tẹ́tí o. Tọ́jú iṣẹ́ rẹ. Jókòó, jókòó. Ìjọ mímọ́. Lórí òkè. Lórí òkè. Ó pẹ̀tẹ́lẹ̀. Ó pẹ̀tẹ́lẹ̀. Ó ojú mi wò iṣẹ́ yìí. Nínú Celestial, Ọlọ́run mú dédé ẹ̀ ó pé. Wọ́n kò sáà ti kọrin ẹ̀ tán. Ojú ẹbẹ́ tí wọ́n kà sìn, tí ẹ tí wọ́n kà sìn pẹ̀lú ìtẹríba, ọmọ bọ̀ fi ìtẹríba. Ó ìjọ mímọ́. Ẹ ṣòdodo, ẹ ṣòdodo. Ẹ̀yin ìjọ mímọ́, ẹ̀yin ìjọ mímọ́. Torí pé kí ni o? Ojú mi wò ìwà yín, ìwà yín, ìwà yín, ìṣe yín, ìrìn yín, ìjẹun yín, ìmutí yín, ìpurọ́ yín, àìṣòdodo yín, ìṣòótọ́ yín, ó wò ó lókè ọ̀run. Wẹ́ẹ̀rì sẹ́mẹ́tì fún ẹ̀yàn ẹ̀ tẹ́. Wẹ́ẹ̀ máa fi ro àti pé ìwé kan tiẹ̀ yẹ kan tiẹ̀ lẹ̀. Ní ọmọ abá lọ́yọ̀ kẹjá bá, yaba, kí trumpet bá dún fọ́. Yóò bá wọnú ká gbọ́ ẹ̀mẹ́ ní gbọ́. Olùṣọ́ ti tó sẹ́pẹ̀. Ṣé mo sẹ́pẹ̀ ni? Ìjọ kẹ̀mí àti wá kú. Ẹ sọ̀tọ̀tọ̀ á gbọ́. Nígbà bá fọ́n tèmi sí wa gbọ́. Nígbà bá máa fọ́n tẹ̀ sí máa gbọ́. Wọ́n mẹ́fọ́ rẹ̀ yẹn jẹ́ jí yí ẹ.
Mẹ́fọ́ ní òyìnbó, mẹ́fọ́ ní Yorùbá, mẹ́fọ́ ní Ìkálẹ̀, jẹ́ lè máa mẹ́fọ́. Torí nùgbọ́jọ́ ọba tó jẹ́ fọ̀fí ẹ́, mẹ́ẹ̀dẹ̀ gbọ́ o, ẹ mẹ́ẹ̀dẹ̀ máa ọ, wọ́n gbọ́. Fọmọ náà ẹgbẹ́ fún wọ́n gbọ́. Fọ́nà ẹ̀wọ́n jókòó tì fún wọ́n gbọ́.
A ti fi hàn àwọn ènìyàn.
A ti fi hàn án inú ìwé Ámọ́sì ni ohun tó dára, ohun tí Ọlọ́run béèrè lọ́wọ́ rẹ̀ kò fẹ́ òtítọ́ àti àlàáfíà pẹ̀lú gbogbo ẹ̀dá. Wọ̀nyẹ̀ bá ṣe yóò bá jàkàrà ìfihàn yìí. Àbúrò ẹ̀ máa ọjọ́ bá ti ké Jésù lọ pé ọ́ tán máa bọ̀ ẹlẹ́ṣẹ̀ wá. Ó Jésù yóò gbàdúrà fún ọ, ẹlẹ́ṣẹ̀ wá. Ó lè wá tán pàápàá tó tọ́, Jésù ń gbàdúrà rẹ, wọ́n ti jàkàrà ìfihàn. Wọ́n yóò bá wá jàkàrà ìfihàn. Ó yẹ jẹ́ ìmọ̀ràn Ọlọ́run yàtọ̀. Ju ẹ̀ bá mọ̀ yàtọ̀, Jésù bá jogún ẹ, wá jẹ̀bi náà rán wúlé kejì. Wúlé kejì yẹn, wùlú ńlá ni o. Una ẹjọ́ gèdègèdè. Ọlọ́run yóò bá dé wa, búnà ẹ bá fẹ́ lu ayé mẹ́yìí, ìbọn bá fẹ́ lu nàgọ̀, á sì lẹ́sẹ̀kẹsẹ̀. So wọ́n gbọ́dọ̀ tọ́jú sí ẹ̀ láyé yìí. Òun jẹ́ wẹ́rí pẹ́sẹ̀ lẹ́gbẹ́ nínú orin, nínú ọ̀rọ̀, nínú ìlù, nínú jìtá, nínú gbogbo. Ó pé sámúsámú. Àwa fọ́nà ẹ̀ wípé wá. Bú ẹ̀ bá ti ṣe lójú ọ̀nà. Ẹ̀wọ̀nà òtítọ́ tí mo lá sílẹ̀. Ẹ̀wọ̀nà iye tí mo pè yìí sí. Ẹgbẹ́ àgbélébú, kẹgbẹ́ àgbélébú. Kẹtàn mọ́lẹ̀ sínú òkùnkùn ayé. Uwọ̀ yóò yẹ jẹ́ tàmọ́lẹ̀ náà kùkù, uwọ̀ ẹ̀ tó wọ̀ náà kùkù lọ ní. Ok, jẹ́jẹ́ mẹ́yìn bò ẹ́, wọ́n fẹ́ lọ tàmọ́lẹ̀ nínú òkùnkùn yẹn. Torí yóò bá tẹ̀ lójú mọ́ mẹ́wàá náà yà discover ẹ̀, àbí? Bẹ̀ yóò bá wọ̀ náà òkùnkùn yẹn lọ, yóò bá tàmọ́lẹ̀ bá tàn yà, bá ènìyàn bá tiẹ̀ wá, á kòkòrò gbẹ́ngbẹ̀ngbẹ́, á ṣe kí ni, á fọwọ́ ojú mọ́lẹ̀ ní àwa rò, àwa tẹ̀sí ẹ̀ rò. Máa ṣiṣẹ́ lọ, máa ṣe wà ìsinmi. Bọ̀dá, máa fúrúgbìn, olùkórè mọ́, bàbá èso. Ojú Olúwa ni wò iṣẹ́ rẹ̀, agbọ́rí àwọn áńgẹ́lì mímọ́ ń kọ. Ẹ̀yin màmá àgbà méje. Ìwà ṣeré. Àtàyà ọ̀pẹ́ rẹ̀ nọ́nà yẹn. Èrè ń ṣe lẹ́ni wọ́n yóò gbà. Wọ́n rí bí mo yí Yorùbá yẹn padà. Mo mú gọ̀kálẹ̀ ilé yí ẹ Jésù Olúwa wa.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.